Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Mo kí ẹ̀yin ọmọ aládé, mo kí gbogbo ẹ̀yin ọmọ olóyè, mo kí oyún inú, mo kí ọ̀tọ̀kùn ìlú, bẹ́ẹ̀ ni mo kí àṣẹ ẹ̀dí, mo kí ẹ̀yin bàbá bàbá, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi. Wíwá mi lénìí, àṣẹ látọwọ́ bàbá wa Chief Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà. Wọ́n ṣe pè mí lẹ́nìí, kò tí ì tó bí ìṣẹ́jú 5 sí 10. Wọ́n ní kí n sọ fún yín pé gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ dáríjì lọ́ọ̀yà Sàlámì, lọ́ọ̀yà tó ń take case bàbá wa Ìgbòho. Wọ́n ní ká dáríjì o, wọ́n ní ká dáríjì lọ́ọ̀yà yẹn, wọ́n ní ká dáríjì. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ dáríjì. Wọ́n ní tá a bá jẹ̀kọ́, a máa ń dáríjì ewé. Èmi náà ti dáríjì yẹn torí èmi tiẹ̀ ti tún ní nǹkan tí mo pile fún lọ́la. Wàláì, ta tún fẹ́, a tún fẹ́ sọ òkú ọ̀rọ̀ ńlá nítorí pé Yorùbá ló ń sọ lẹ́nu jáde. Inú wa dẹ̀ dùn nítorí pé àfọkàntán ẹni ó ti wá fẹ́ jẹ́ ká máa ṣe báyìí. Àmọ́ tí ò bá rí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tó ṣe, bàbá wa olóyè Sunday Igboho, ó ní gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ẹ̀yin freedom fighter, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ẹ̀yin pèdèpèdè tẹ́ ẹ ti pèdè lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà Sàlámì pẹ̀lú nǹkan tó dánwò, wọ́n ní kẹ́ jọ̀ọ́, wọ́n ní kẹ́ foríjìn, wọ́n ní ẹ foríjìn nítorí pé ó nídìí wa, àwa náà nídìí ẹ̀. So a gbọ́dọ̀ ṣiṣẹ́ yìí, kájọ ṣiṣẹ́ bí ọwọ́ ṣe ń rí kí ọwọ́ lè sowọ́pọ̀ mọ́ra wọn. Lọ́ọ̀yà Sàlámì, ibi tẹ́ ẹ bá wà, kẹ́yìn náà fetí gbọ́. Olóyè Sunday Igboho ó kọjá ẹni àrífín. Òòṣà kan táwọn ọmọ káàárọ̀ oòjíire ń bọ lọ́wọ́ yìí ni, gbogbo ẹnu mo fi sọ, òòṣà kan tá à ń bọ nílẹ̀ Yorùbá òun lẹ́yìn lọ gbé. Bàbá mi, ẹ má jẹ́ n tún sọ̀rọ̀ torí nǹkan kan wà tó ń gbé mi nú tẹ́lẹ̀ bọ̀ á òòṣà ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kí n tún ní báwọn tiẹ̀ ṣe jẹ́. Bẹ́ẹ̀ náà ni àpọ́nlé òsínbọ́fà tí ò sólórí tí n bá sọ̀rọ̀, òṣó sì mú pé àbá ó ti daṣẹ́. Akíkanjú ọkùnrin ogun ni Sunday Igboho, kò ń ṣe ẹni tó ń ríyàn fín. Ó dẹ̀ gba, ó kọ ìwọ̀sí, ó kọ ìwọ̀sí, ó dẹ̀ tún gba ìwọ̀sí mọ́ra jù nítorí ẹni tí agbójúlé ni, ẹni tí ọmọ Yorùbá dúró dè ni. Wọ́n ní ó pè mí, ó ní ká dáríjì lọ́yà Sàlámì. Lọ́yà Sàlámì àti dáríjì yìí o, ẹ wá ṣe ń tá a fẹ́ o, ẹ ṣe ń tá a fẹ́, nítorí pé Ìgbòho ti kọjá ẹni téèyàn rí fín. À nílùú Kútọ́nù, nítorí ìlú yín tó jẹ́ ní òòṣàlù tiwa ní Nàìjíríà, òun lẹ́yìn fẹ́ máa bá sọ̀rọ̀ báyìí bọ̀. Lọ́yà Sàlámì àti dáríjì ẹ̀ nítorí Ìgbòho ó ní ká dáríjì, torí mi mo ṣe láàfin yẹn, mo dẹ̀ rí pé ó rìn jìnnà. Àti dáríjì ẹ̀, àmọ́ wá ṣe ẹ̀tọ́. Ó mọ ẹ̀tọ́ tí mo ń béèrè, ẹ̀tọ́ yẹn, kíní yẹn gangan, ṣe kíní yẹn fún wa. Nǹkan tá a fẹ́, kíní yẹn gangan ṣe fún wa. Tó bá ti ṣe kíní yẹn, wàá tún rí pé ìwọ gan ṣe tún ní kíní rank ẹ. Mo ti kọ́kọ́ já rank ẹ wálẹ̀ tẹ́lẹ̀, but sìn a máa fi rank sí gan. Ṣe kíní yẹn, ẹ̀tọ́ yẹn gangan ṣe. Adúpẹ́ olóògbówó lọ́wọ́ Nàìjíríà kankan, olóògbówó lọ́wọ́ ìjọba. Tó o bá gbowó lọ́wọ́ ìjọba, tó o gbowó lọ́wọ́ Nàìjíríà, ṣe kíní yẹn fún wa. Kíní yẹn gangan ni kò ṣe. On the 14, 15 mega rally ní New York. On the 31st of September sí on the 1st of October, mega rally ní Washington DC. Ẹ sáré, ẹ tiraka, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ má sùn. Ẹ jẹ́ ká ṣe kíní nǹkan mọ ibi tó ti ń ta wá lára. Ẹ fi àwọn ará Nàìjíríà tí ò mọ nǹkan kan tó ń ṣe party kiri, tó ń jó kiri, ẹ fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ ká wá ṣe ọjọ́ ọ̀la tiwa ni, kò ń ṣe tiwa. Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa míì òun là ń ṣiṣẹ́ fún. Lọ́yà Sàlámì àti dáríjì ẹ̀. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire ti dáríjì lọ́yà Sàlámì, ọmọ Kútọ́nù, Yorùbá èdè abínibí ló ń sọ. Àti dáríjì ẹ o. Ire owó, ire ọmọ a máa jẹ́ tiẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wá fẹnu àtẹ́ tẹ́ ẹ fi ṣépè fún lọ́yà Sàlámì, Ìgbòho Òòṣà ní kẹ́ tó epo lá, kẹ́ ẹ ṣàdúrà fún o. Wọ́n ní ẹ wúre fún a ní ìdí ẹ̀, òun náà ní ìdí wa. Ire owó, ire ọmọ, àìkú baálé ọ̀rọ̀. Bàbá mi Ìgbòho láyọ̀ ló máa jáde, Lady K láyọ̀ ló máa jáde. Ọmọ Yorùbá ò dúró, bẹ́ẹ̀ là ń ṣiṣẹ́. Lady K àti brọ́dà wa kejì, à ń ṣiṣẹ́ takuntakun. Iṣẹ́ náà Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ó dàbọ̀, ó tún dìgbà.